Báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé àdúrà mi ti gbà gan-an?
Hallelujah o.
Hallelujah.
Ẹni tó béèrè béèrè yẹn, ó jẹ́ ẹnìkan tèmi ròyìn pé ó fẹ́ dàgbà nínú ẹ̀mí. Ẹni yẹn ní pé báwo ló ń ṣe lè mọ̀ wípé àdúrà ń gbà. Àwọn kan ní ìgbàgbọ́ wípé ẹ ṣáà máa gbà á títí tí a ó fi rí dá. Àwọn míì sì gbà wípé àwọn náà ní ẹsẹ̀ Bíbélì tí wọ́n tẹ̀lé o, torí pé ó ní ẹ máa béèrè títí ayọ̀ yìí ó fi kún. Hallelujah o.
Hallelujah.
Ṣùgbọ́n tó o bá fẹ́ mọ̀ pé àdúrà rẹ gbà, ọ̀rọ̀ Ọlọ́run lèèyàn fi máa ń mọ̀. Ìdí nìyí o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń béèrè wọn ò ní jábọ́ lọ́run. Ẹni tó ń béèrè owó nísìnyí báyìí, kò sí kọ́rẹ́ǹsì kankan lọ́run, owó kankan ò ní jábọ́. Ẹni tó ń béèrè owó tàbí bíbò àṣírí, ó lè jẹ́ pé ní tí Ọlọ́run ó darí ẹ̀ sí ó ní ọ̀kan wípé kí ni o, ohun tó bá fọwọ́ rẹ lé, ó wá rò pé kí ni òun lè ṣe, ó wá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan kan. Nǹkan tó rántí láti ṣe yẹn, ó ti rí ìdáhùn àdúrà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò wípé Ọlọ́run á dáhùn àdúrà bí èèyàn. For example, mo nílò nǹkan kan, ṣe hàn pé tí n bá pe ẹnìkan, ó yẹ kó bá mi mú wá ni. Ọlọ́run yìí ṣe pé òun ni ó sọ̀kalẹ̀ ni ó mú nǹkan yẹn wá rárá. Ohun tó máa kọ́kọ́ sọ fún ọ ni pé ọ̀rọ̀ rẹ̀ yóò tọ̀ ọ́ wá. Bóyá o jọmọdé nínú ìgbàgbọ́, o tí ì mọ bí a ti wá ìdáhùn sí àdúrà nínú Bíbélì. Ó lè lo ẹnìkan, bóyá nìyẹn kàn wàásù, ọ̀rọ̀ yẹn ó wàá jẹmọ́ ọ, ó wàá mú ẹ̀kọ́ láti bẹ̀, ìdáhùn àdúrà tiẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì máa ń wá sí church tàbí tá máa ń lọ sí ìpéjọpọ̀, tá máa ń gbàdúrà, tá máa ń pariwo gbòòlà, wọ́n yìí fetí sí ìtọ́ni Ọlọ́run. Jeremiah orí 27 ẹsẹ̀ 3. Jeremiah orí 27, 33:3, n tó sọ fún wa ní pé ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdúró de ní tá à ń pè ní ìṣípayá ń gbọ̀n bá ń gbàdúrà. Kí là ń pè ní ìṣípayá? Ìṣípayá yẹn ṣe pé ojú ẹ̀ báyìí ló rí, ó kan àyẹ ni ó ti farahàn wípé ọmọ ṣe báyìí. Ó lè máa gbàdúrà fún ìtọ́ni. Ìṣípayá yìí ó wà sọ́kàn yìí pé ẹni báyìí ni ó lọ bá fún tó o fẹ́ yẹn, ibi báyìí ni kó o lọ. Ẹlòmíín bí Ọlọ́run ń darí ẹ̀, ó ń fún un ní ìṣípayá nípa ọ̀rọ̀, ṣùgbọ́n kò kà sí. Àti dáhùn àdúrà rẹ̀, ṣùgbọ́n kò ṣe kí ni o, kò kà á sí, kò nítumọ̀ sí. Torí pé ìwé Kọ́ríńtì kìíní orí 2 tá a kà gẹ́gẹ́ bí ìpèsè ìsìn, ó ní ènìyàn ẹlẹ́ran ara wọn kò lè gba nǹkan tẹ̀mí. The natural man cannot receive the thing of the spirit. Ṣé mọ̀, ó wà ní kó wà ní ilẹ̀ Haúsá ń sìn báyìí, ó fẹ́ béèrè ọ̀nà, ó dẹ̀ gbọ́ Haúsá, Haúsá ò dẹ̀ gbọ́ Yorùbá. Bó o ní ó ṣe júwe ọ̀nà fún ọ? Haúsá ò gbóyìnbó, ìwọ gbóyìnbó, òun ò gbọ́ broken, ìwọ gbọ́ broken, ṣùgbọ́n ó fẹ́ ràn ọ́ lọ, ò gbọ́ èdè rẹ̀. Ṣe rí i pé yóò nira díẹ̀? N ló máa ń ṣẹlẹ̀ sẹ́lómi tó pé Ọlọ́run á máa dáhùn àdúrà rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀, ṣùgbọ́n kò ṣe kíni, torí pé kò fetí sí ọ̀rọ̀. Ohun tí ń fetí sí ni nǹkan tí a lè fojú rí ni ó máa gbàdúrà sáá, ni ó máa gbàdúrà sáá, ni ó máa gbàdúrà sáá. Ntẹ́lómi ń béèrè ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n kì í ṣe tí Ọlọ́run mú wá ló ń retí. Tó o bá fẹ́ mọ̀ pé Ọlọ́run ti dáhùn àdúrà rẹ, ọ̀rọ̀ Ọlọ́run ni àkọ́kọ́. Olúwa lolùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ọlọ́run sọ fún ẹ pé ibi tó wà tó rò bí ọ̀dà yẹn, pápá oko tútù ni. Nínú ìwé Genesis orí 26, Isaac fẹ́ kúrò ní Gérà, ó fẹ́ lọ sí ìlú míì. Ọlọ́run ló gbọ́dọ̀ lọ, dúró níbí, dúró níbí. Ọlọ́run ò fún un ní nǹkan kan, ìtọ́ni ni pé dúró níbí. Ó sì dúró, ó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ọ̀gbìn nílẹ̀ náà, ó sì jẹ èrè ní ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ohun tí ń kálukú ń béèrè, ọ̀nà wo ni màá gbà, bó o ní ṣẹṣẹ lé ayé mi, inú ìtọ́ni lèèyàn tí í mọ̀, kì í ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì ní ìsìn báyìí ó ń gbàdúrà fún bóyá iṣẹ́, kì í ṣe pé Ọlọ́run ó fà ọ́ lọ́wọ́ yóò mọ̀ ọ́ lọ lé iṣẹ́ kan rárá. Ó lè sọ fún ọ pé lọ́ọ́ bẹ̀rẹ̀ nǹkan báyìí. Arákùnrin kan sọ ẹ̀rí kan ní ìgbà tó ti pẹ́. Ìgbà yẹn electric barbing ò tí ì pọ̀. Kaduna ló ti ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Ẹni yẹn ò níṣẹ́, wá ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó darí òun. Níbi tó ti wá ń pray lọ́lọ́run ti wá mú lọ sínú òwe Kọ́ríńtì kìíní orí 11 yìí pé tí ó bá jẹ́ ìtìjú fún ọkùnrin láti ní irun gígùn, kí ó kúkú gé e. Ibẹ̀ ló yé ti tọ̀ wá pé kóun ó dá barbing salon lẹ̀. Kò sì tí ì di pé gbogbo èèyàn ló ní clipper ń gbà yẹn báyìí. Bó ṣe bẹ̀rẹ̀ ẹsẹ̀ nìyẹn. Ìtọ́ni ni ó ní. Anna ní Ṣílò tí wọ́n máa ń rìfà sí, ìtọ́ni ló náà ní. Láìgbà wòlíì ti sọ fún un pé kó rí fún ọ gẹ́gẹ́ bí ìbéèrè rẹ, Bíbélì ni kò fa ojú ro mọ́, ọkàn rẹ̀ balẹ̀, kò gbà àwẹ̀ mọ́, ọ̀rọ̀ lásọ, kì í ṣe pé àfọmọlé lọ. So ìwọ tí ọ̀rọ̀ Ọlọ́run bá tọ̀ wá tó o kà sí, o kàn rí pé ọmọ gbàdúrà lọ náà ni. So téèyàn bá fẹ́ mọ̀ pàdúrà ti gbà, ọ̀rọ̀ Ọlọ́run ni ìdáhùn àdúrà lèèyàn fi mọ̀. Mo sì ti sọ fún wa wípé àwọn àdúrà kan mẹ́ta máa ń tí ó ṣe pé ìtọ́ni ni. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá wá tó ẹ tán, àwọn àdúrà kan mẹ́ta tó pé wọ́n nílò láti la àwọn gbèdéke kan kọjá. Ṣé ẹ mọ̀ pé ṣe gbogbo àdúrà ládàáhùn ní yàjò yàjò? Àwọn àdúrà kan mẹ́ta tó pé mo ó la ń tà ń pè ní gbèdéke process kọjá. Béèyàn bá ń wọ́ ọmọ nísìnyí báyìí, ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ fi sọ fún wọn pé ó bímọ. Ìyẹn ò wá túmọ̀ sí pé kó bímọ ń jọ yẹn, kò túmọ̀ sí pé kó bímọ lóṣù yẹn. Ṣùgbọ́n gbọ́dọ̀ ti sọ fún un pé yóò bímọ yẹn, ìyẹn ni pé gbogbo ìdènà inú rẹ̀ ti lọ, àti dáhùn àdúrà rẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí a ṣe dáhùn àdúrà Elizabeth mọ̀mọ́ Jòhánù onírìbọmi nìyẹn? Bàbá ẹ̀ ní áńgẹ́lì kọ́kọ́ yọ sí wípé ìyàwó rẹ̀ yóò lóyún. Kí ló kọ bàbá rẹ̀? Sekaráyà oníláéláé lọ́jọ́ ogbó kò ṣeé ṣe, ó bẹ̀rẹ̀ sí ṣiyèméjì. Ẹ mọ̀ pé áńgẹ́lì ò sì ní ìdáríjì tiẹ̀, ó sọ fún un pé ò ní lè sọ̀rọ̀. Áńgẹ́lì wa kúkú ọ̀rọ̀ apá òun sẹ́gbẹ̀ẹ́ kan, ọlọ́ọ̀bá arábìnrin. Ọ̀rọ̀ tí ó gbọ́ ló fi lóyún, bẹ́ẹ̀ náà ni Maria. Ṣùgbọ́n kì í wá síjọ́ tó gbọ́ ọ̀rọ̀ yẹn ló ṣe kí ni o, ló lóyún dàbí ló bímọ. Ṣùgbọ́n àṣẹ ti wá. Kí mo sọ yẹn, àṣẹ ti ṣe kí ni o, ọ̀ṣẹ ti wá. Ọjọ́ tí ó wà á tọ̀, bóyá oṣù 9 ni o, bóyá oṣù 8.5 ni o, ńlá ń pè ní process. Tọ́lọ́ ń bá dáhùn rẹ níṣe pé o ti bóun ti fún ẹ níṣẹ́ tó o dẹ̀ bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀, kì í wá ṣe pé jọ̀yìn náà ni ó sì wá yá di mílíọ̀nìà. Ṣùgbọ́n ọ̀nà tó tọ̀ tí ó fi dé ibi tó ń lọ àti fi hàn. So ó ní gbèdéke bí Ọlọ́run ṣe máa ń ṣe kíni, bó ṣe máa ń dáhùn àdúrà. Àdúrà ẹlòmíì, irú obìnrin arábìnrin tí ó ní ìsun ẹ̀jẹ̀, ìṣípayá náà ni. Bó lòye ṣe yé wípé tó ń bá fọkàn ìṣẹ́ tí a sọ nínú òye ni. Ìgbà tó tó wá mọ̀ pé tó ń bá fọkàn ìṣẹ́ tí a sọ, ẹ rí i pé òun gan wá gbé ìgbésẹ̀, kò dúró, ó wá làkàkà láti fọkàn ìṣẹ́ tí a sọ. Ẹlòmíì á gbọ́ ntọ́lọ́run sọ, ṣùgbọ́n kò ní gbégbèsè lé. Tó o bá gbégbèsè lé náà, o ò lè rí ní tí à ń pè ní ìdáhùn àdúrà. Kókó tó o gbọ́dọ̀ dìmú jù ó ní wípé ọ̀rọ̀ Ọlọ́run.
Ìkejì wa ni pé tó bá ṣe wípé òun bá nǹkan kan sọ̀rọ̀ ní bóyá ó ní tá a bá sọ fún òkè pé kó sì dé, tó bá fẹ́ mọ̀ pé a ti dáhùn àdúrà rẹ̀, ìjọ́ tó sọ yẹn náà ni. Gẹ́gẹ́ bí ìwé Mark orí 11 ẹsẹ̀ 23, ó ní ẹni tó bá sọ fún òkè pé tí kò sì síyèméjì ní ọkàn rẹ̀, tẹ́ni yẹn gbàgbọ́ pé n tó ń sọ yóò ṣẹ. Ìwọ tó sọ tó gbàgbọ́ pé yóò ṣẹ, kí ni yóò ṣẹlẹ̀? Yóò ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló ṣe yí pé kì í ṣe Ọlọ́run ní ó dáhùn directly. Ó ti gbé ní tí à ń pè ní principle kalẹ̀. Ìwọ ló follow principle yẹn, ìwọ ló tẹ̀lé ìlànà yẹn. Ọlọ́run ti gbé kalẹ̀ pé bí ẹ bá sọ fún òkè pé kó sídìí, ẹnìkan láàárẹ̀ rárá ń sìn báyìí, kì í ṣe pé kó máa ké pọ̀ Ọlọ́run pé kó wò ń sàn. Òun ni kó sọ fún àárẹ̀ yẹn pé kó jáde, àárẹ̀ yẹn ó jáde. Tó o bá ti wá sọ fún àárẹ̀ pé kó jáde, wọ́n ní kó wá gbàgbọ́ wípé n tó wí yóò ṣe kí ni? Yóò ṣẹ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.